Ẹ fi ọpẹ́ fún Olúwa, nítorí tí Olúwa ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé.
Ọjọ́ kẹfà nínú oṣù karùn-ún, à ń tẹ̀síwájú nínú Bíbélì àjùmọ̀kà. Lónìí, à ń kà nínú ìwé kìíní ti Sámúẹ́lì orí 14, ìwé kìíní ti Sámúẹ́lì orí 15, Ìṣe àwọn Àpọ́stélì orí 3. Lẹ́yìn náà à ka ìwé Òwe orí 18. Ẹ jẹ́ kí a ṣí Bíbélì wa kí a jùmọ̀ ka ọ̀rọ̀ Ọlọ́run. Sámúẹ́lì kìíní orí 14. Jónátánì hùwà akíkanjú. Ó sì ṣe ní ọjọ́ kan, Jónátánì ọmọ Sọ́ọ̀lù sì wí fún ọ̀dọ́mọkùnrin tí ó ń ru ìhámọ́ra rẹ̀ pé, "Wá, jẹ́ kí a rékọjá lọ sí ibùdó ogun àwọn Fílístínì tí ó wà níhà kejì." Ṣùgbọ́n òun kò sọ fún bàbá rẹ̀. Sọ́ọ̀lù sì dúró ní ìhà ìpínlẹ̀ Gibeah lábẹ́ igi ìbò èyí tí ó wà ní Migronu. Àwọn ènìyàn tí ó wà lọ́dọ̀ rẹ̀ tó ìwọ̀n 600 ọkùnrin. Ahiah ọmọ Ahitubu, arákùnrin Ikabodu, ọmọ Finehasi, ọmọ Eli, àlùfáà Olúwa ní Ṣílò, tí ń wọ éfódù. Àwọn ènìyàn náà kò sì mọ̀ pé Jónátánì ti lọ. Láàrín méjì ọ̀nà wọn nì, èyí tí Jónátánì ti ń wá láti lọ sí ilé ọmọ ogun olódi ti Fílístínì, òkúta mímú kan wà ní apá kan, òkúta mímú kan sì wà ní apá kejì. Orúkọ èkíní sì ń ṣe Bósésì, orúkọ èkejì sì ń jẹ́ Sénè. Ṣóńṣó òkúta kan wà ní àríwá, kọjú sí Mikmaṣi, tí èkejì sì wà ní gúúsù níwájú Gibeah. Jónátánì wí fún ọ̀dọ́mọdékùnrin tí ó ru ìhámọ́ra rẹ̀ pé, "Wá, sì jẹ́ kí a lọ sí ibùdó ogun àwọn aláìkọlà yìí, bóyá Olúwa yóò ṣiṣẹ́ fún wa, nítorí pé kò sí ìdíwọ́ fún Olúwa láti fi pípọ̀ tàbí díẹ̀ gbàlà." Ẹni tí ó ru ìhámọ́ra rẹ̀ náà wí fún un pé, "Ṣe gbogbo èyí tí ó ń bẹ lé ọkàn rẹ, ṣe bí ó ti tọ́ lé ọkàn rẹ, wò ó, èmi wà pẹ̀lú rẹ gẹ́gẹ́ bí ti ọkàn rẹ. Jónátánì sì wí pé, "Kíyèsi i, àwa ó rékọjá sọ́dọ̀ àwọn ọkùnrin wọ̀nyí, a ó sì fi ara wa hàn fún wọn. Bí wọ́n bá wí fún wa pé, 'Ẹ dúró títí àwa ó fi tọ̀ yín wá,' àwa ó sì dúró, àwa kì yóò sì gòkè tọ̀ wọ́n lọ. Ṣùgbọ́n bí wọ́n bá wí pé, 'Gòkè tọ̀ wá wá,' a ó sì gòkè lọ, nítorí pé Olúwa ti fi wọ́n lé wa lọ́wọ́. Èyí ni ó sì jẹ́ àmì fún wa. Àwọn méjèèjì fi ara wọn hàn fún ogun Fílístínì. Àwọn Fílístínì sì wí pé, "Wò ó, àwọn Hébérù ti inú ihò wọn jáde wá níbi tí wọ́n ti fi ara pamọ́ sí." Àwọn ọkùnrin ilé olódi náà sì dá Jónátánì àti ẹni tí ó ru ìhámọ́ra rẹ̀ lóhùn, wọ́n sì wí pé, "Gòkè tọ̀ wá wá, àwa ó sì fi nǹkan hàn yín." Jónátánì sì wí fún ẹni tí ó ru ìhámọ́ra rẹ̀ pé, "Máa tọ̀ mí lẹ́yìn, nítorí pé Olúwa ti fi wọ́n lé àwọn ènìyàn Ísírẹ́lì lọ́wọ́." Jónátánì rákò gòkè, àti ẹni tí ó ru ìhámọ́ra rẹ̀ lẹ́yìn rẹ̀.
Àwọn Filistini sì ṣubú níwájú Jónátánì, àti ẹni tí ó ru ìhámọ́ra rẹ̀ ń pa lẹ́yìn rẹ̀. Pípa ìkíní èyí tí Jónátánì àti ẹni tí ó ru ìhámọ́ra rẹ̀ ṣe, ó jásí ìwọ̀n 20 ọkùnrin nínú ààbọ̀ ìṣẹ́ko kan tí màlúù méjì ìbá tú. Ìbẹ̀rù sì wà nínú ogun náà ní pápá, àti nínú gbogbo àwọn ènìyàn náà. Ilé ọmọ ogun olódi àti àwọn tí í kó ìkógun, àwọn pẹ̀lú bẹ̀rù, ilẹ̀ sì mì, bẹ́ẹ̀ li ó sì jásí ọ̀wárìrì ńláǹlà. Àwọn ọkùnrin tí ń ṣọ́nà fún Sọ́ọ̀lù ní Gibeah ti Benjamini wò, wọ́n sì rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn náà túká, wọ́n sì ń pa ara wọn bí wọ́n ti ń lọ. Sọ́ọ̀lù sì wí fún àwọn ènìyàn náà tí ó wà lọ́dọ̀ rẹ̀ pé, Ǹjẹ́ ẹ ka àwọn ènìyàn náà kí ẹ sì mọ ẹni tí ó jáde kúrò nínú wa. Wọ́n sì kà, sì kíyèsi, Jónátánì àti ẹni tí ó ru ìhámọ́ra rẹ̀ kò sì sí. Sọ́ọ̀lù sì wí fún Ahiah pé, Gbé àpótí Ọlọ́run náà wá níhìn-ín yìí, nítorí pé àpótí Ọlọ́run wà lọ́dọ̀ àwọn ọmọ Israẹli ní àkókò náà. Ó sì ṣe, bí Sọ́ọ̀lù ti ń bá àlùfáà náà sọ̀rọ̀, ariwo tí ó wà ní ibùdó àwọn Filistini sì ń pọ̀ sí i. Sọ́ọ̀lù sì wí fún àlùfáà náà pé, Dáwọ́ dúró. Sọ́ọ̀lù àti gbogbo àwọn ènìyàn tí ó wà lọ́dọ̀ rẹ̀ kó ara wọn jọ pọ̀, wọ́n wá sí ojú ìjà. Kíyèsi i, idà olúkúlùkù sì wà ní ara ọmọnìkejì rẹ̀, rúdurùdu náà sì pọ̀ gidigidi. Pẹ̀lúpẹ̀lú àwọn Hébérù tí ó wà lọ́dọ̀ àwọn Filistini nígbà àtijọ́ tí ó sì ti gòkè bá wọn lọ sí ibùdó láti ìlú tí ó wà yíkákiri, àwọn náà pẹ̀lú sì yípadà láti dàpọ̀ mọ́ àwọn Israẹli tí ó wà lọ́dọ̀ Sọ́ọ̀lù àti Jónátánì. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, nígbà tí gbogbo àwọn ọkùnrin Israẹli tí ó ti pa ara wọn mọ́ nínú òkè ńlá Efraimu gbọ́ pé àwọn Filistini sá, àwọn náà pẹ̀lú tẹ̀lé wọn lẹ́yìn kíkan ní ìjà náà. Bẹ́ẹ̀ ni Olúwa sì gba Israẹli là lọ́jọ́ náà, ìjà náà sì rékọjá sí Beti-Afeni. Àwọn ohun tí ó ṣẹlẹ̀ lẹ́yìn ogun. Àwọn ọkùnrin Israẹli sì rí ìpọ́njú gidigidi ní ijọ́ náà, nítorí tí Sọ́ọ̀lù fi àwọn ènìyàn náà bú pé, Ìfibú ni fún ẹni tí ó jẹ oúnjẹ títí di alẹ́, títí èmi ó sì fi gbẹ̀san lára àwọn ọ̀tá mi. Bẹ́ẹ̀ ni kò sí ẹnìkan nínú àwọn ènìyàn náà tí ó fi ẹnu kan oúnjẹ. Gbogbo àwọn ará ilẹ̀ náà sì dé igbó kan, oyin sì wà lórí ilẹ̀ náà. Nígbà tí àwọn ènìyàn sì wọ inú igbó náà, sì kíyèsi i, oyin náà ń kán, ṣùgbọ́n kò sí ẹnìkan tí ó mú ọwọ́ rẹ̀ re ẹnu rẹ̀, nítorí pé àwọn ènìyàn bẹ̀rù ìfibú náà. Ṣùgbọ́n Jónátánì kò gbọ́ nígbà tí bàbá rẹ̀ fi ìfibú kìlọ̀ fún àwọn ènìyàn náà, ó sì tẹ orí ọ̀pá tí ń bẹ lọ́wọ́ rẹ̀ bọ afárá oyin náà.
Ó sì fi í sí ẹnu rẹ̀, ojú rẹ̀ méjèèjì sì wálẹ̀. Nígbà náà li ọ̀kan nínú àwọn ènìyàn náà dáhùn wípé, Bàbá rẹ ti fi ìfibú kìlọ̀ fún àwọn ènìyàn náà pé, ìfibú li ọkùnrin náà tí ó jẹ oúnjẹ lí òní. Àárẹ̀ sì mú àwọn ènìyàn náà. Nígbà náà ni Jónátánì wí pé, Bàbá mi yọ ìlú lé ẹnu, sá wò ó bí ojú mi ti wálẹ̀, nítorí tí èmi tọ́ díẹ̀ wò nínú oyin yìí. Háà! Nítòótọ́, ìbá ṣe pé àwọn ènìyàn náà ti jẹ nínú ìkógun àwọn ọ̀tá wọn tí wọ́n rí, pípa àwọn Filistini ìbá ti pọ̀ tó. Wọ́n pa nínú àwọn Filistini lí ọjọ́ náà, láti Mikmaṣi dé Aijaloni, ó sì rẹ àwọn ènìyàn náà gidigidi. Àwọn ènìyàn sáré sí ìkógun náà, wọ́n sì mú àgùntàn àti màlúù àti ọmọ màlúù, wọ́n sì pa wọ́n sórí ilẹ̀, àwọn ènìyàn náà sì jẹ wọ́n tẹ̀jẹ̀tẹ̀jẹ̀. Nígbà náà ni wọ́n wí fún Sọ́ọ̀lù pé, Kíyèsi i, àwọn ènìyàn náà dẹ́ṣẹ̀ sí Olúwa lí èyí tí wọ́n jẹ ẹ̀jẹ̀. Òun sì wí pé, Ẹ̀yin ṣẹ̀ kọjá, yí òkúta ńlá fún mi wá lónìí. Sọ́ọ̀lù sì wí pé, Ẹ tú ara yín ká sáàrín àwọn ènìyàn náà, kí ẹ sì wí fún wọn pé, kí olúkúlùkù ọkùnrin mú màlúù tirẹ̀ tọ̀ mí wá, àti olúkúlùkù ọkùnrin àgùntàn rẹ̀, kí ẹ sì pa wọ́n níhìn-ín, kí ẹ sì jẹ ẹ́. Kí ẹ má sì ṣẹ̀ sí Olúwa ní jíjẹ ẹ̀jẹ̀. Gbogbo ènìyàn olúkúlùkù ọkùnrin mú màlúù rẹ̀ wá lí alẹ́ náà, wọ́n sì pa wọ́n ní ibẹ̀. Sọ́ọ̀lù sì tẹ́ pẹpẹ kan fún Olúwa, èyí ni pẹpẹ tí ó kọ́ ṣe fún Olúwa. Sọ́ọ̀lù wí pé, Ẹ jẹ́ kí a sọ̀kalẹ̀ tọ àwọn Filistini lọ lí òru, kí a bá wọn jà títí di ìmọ́lẹ̀ òwúrọ̀. Ẹ má jẹ́ kí a fi ọkùnrin kan sílẹ̀ nínú wọn. Wọ́n sì wí pé, Ṣe gbogbo èyí tí ó tọ́ lójú rẹ. Nígbà náà ni àlùfáà nì sì wí pé, Ẹ jẹ́ kí a súnmọ́ ìhín yìí sí Ọlọ́run. Sọ́ọ̀lù sì béèrè lọ́dọ̀ Ọlọ́run pé, Kí èmi kí ó sọ̀kalẹ̀ tọ àwọn Filistini lọ bí? Ìwọ ó fi wọ́n lé Israẹli lọ́wọ́ bí? Ṣùgbọ́n kò dá a lóhùn ní ọjọ́ náà. Sọ́ọ̀lù sì wí pé, Mú gbogbo àwọn àgbà ènìyàn súnmọ́ ìhín yìí, kí ẹ mọ̀, kí ẹ sì rí ibi tí ẹ̀ṣẹ̀ yìí wà lónìí. Nítorí pé gẹ́gẹ́ bí Olúwa ti wà tí ó ti gba Israẹli là, bí ó tilẹ̀ ṣe pé a rí i lára Jónátánì ọmọ mi, nítòótọ́ yóò kú. Ṣùgbọ́n nínú gbogbo àwọn ènìyàn náà kò sí ẹni tí ó dá a lóhùn. Sọ́ọ̀lù sì wí fún gbogbo àwọn Israẹli pé, Ẹ̀yin lọ sí apá kan, èmi àti Jónátánì ọmọ mi a sì lọ sí apá kan. Gbogbo ènìyàn sì wí fún Sọ́ọ̀lù pé, Ṣe èyí tí ó tọ́ lí ojú rẹ. Sọ́ọ̀lù sì wí fún Olúwa Ọlọ́run Israẹli pé, Fún mi ní ìbò tí ó pé. A sì mú Sọ́ọ̀lù àti Jónátánì, ṣùgbọ́n àwọn ènìyàn náà yege. Sọ́ọ̀lù sì wí pé, Di ìbò ti èmi àti Jónátánì ọmọ mi.
Ìbò náà sì mú Jónátánì. Sọ́ọ̀lù sì wí fún Jónátánì pé, "Sọ nǹkan tí o ṣe fún mi." Jónátánì sì sọ fún un, ó sì wí pé, "Nítòótọ́ mo fi orí ọ̀pá tí ń bẹ lé ọwọ́ mi tọ́ oyin díẹ̀ wò, wò ó, èmi múra àti kú." Sọ́ọ̀lù sì wí pé, "Kí Ọlọ́run kí ó ṣe bẹ́ẹ̀ àti jù bẹ́ẹ̀ lọ pẹ̀lú, nítorí pé ìwọ, Jónátánì, yóò sá kú dandan." Àwọn ènìyàn sì wí fún Sọ́ọ̀lù pé, "Jónátánì yóò kú, tí ó ṣe ìgbàlà ńlá yìí ní Ísírẹ́lì, kí a má rí i. Bí Olúwa ti wà, ọ̀kan nínú irun orí rẹ̀ kì yóò bọ́ sílẹ̀, nítorí pé ó bá Ọlọ́run ṣiṣẹ́ pọ̀ lónìí." Bẹ́ẹ̀ li àwọn ènìyàn sì gba Jónátánì sílẹ̀, kò sì kú. Sọ́ọ̀lù sì ṣíwọ́ àti máa lépa àwọn Fílístínì, àwọn Fílístínì sì lọ sí ìlú wọn. Ìjọba àti ìdílé Sọ́ọ̀lù. Sọ́ọ̀lù sì jọba lórí Ísírẹ́lì, ó sì bá gbogbo àwọn ọ̀tá rẹ̀ jà yíká, èyí ni ní Móábù àti àwọn ọmọ Ammoni àti Édómù àti àwọn ọba Ṣóbà àti àwọn Fílístínì, àti ibikíbi tí ó yí sí, a bà wọ́n nínú jẹ́. Ó sì kó ogun jọ, ó sì kọlu àwọn Amaleki, ó sì gba Ísírẹ́lì sílẹ̀ lọ́wọ́ àwọn tí ó ń kó wọn. Àwọn ọmọ Sọ́ọ̀lù sì ni Jónátánì àti Iṣui àti Malkiṣua, àti orúkọ ọmọbìnrin rẹ̀ méjèèjì sì ni wọ̀nyí, orúkọ àkọ́bí ní Merabu àti orúkọ àbúrò ní Mikali. Àti orúkọ aya Sọ́ọ̀lù ní Ahinoamu ọmọbìnrin Ahimaasi, àti orúkọ olórí ogun rẹ̀ ní Abneri ọmọ Neri, arákùnrin baba Sọ́ọ̀lù. Kiṣi sì ni baba Sọ́ọ̀lù, àti Neri ni baba Abneri ọmọ Abieli. Ogun náà sì le sí àwọn Filistini ní gbogbo ọjọ́ Sọ́ọ̀lù. Bí Sọ́ọ̀lù bá rí ẹnìkan tí ó ní agbára tàbí akíkanjú ọkùnrin, a mú un sọ́dọ̀ rẹ̀. Sámúẹ́lì kínní orí 15. Àwọn ọmọ Ísírẹ́lì bá àwọn ará Amaleki jagun. Sámúẹ́lì sì wí fún Sọ́ọ̀lù pé, Olúwa rán mi láti fi àmì òróró yàn ọ́ lé ọba lórí ènìyàn, lórí Ísírẹ́lì. Nítorí náà nísinsìnyí ìwọ fetí sí ohùn ọ̀rọ̀ Olúwa. Báyìí li Olúwa àwọn ọmọ ogun wí, Èmi rántí èyí tí Amaleki ti ṣe sí Ísírẹ́lì, bí ó ti lùmọ̀ dè é lé ọ̀nà nígbà tí òun gòkè ti Íjíbítì jáde wá. Lọ nísinsìnyí kí o sì kọlu Amaleki, kí o sì pa gbogbo nǹkan wọn lé àparun, má sì ṣe dá wọn sí, ṣùgbọ́n pa àti ọkùnrin àti obìnrin wọn, ọmọ kékeré àti àwọn tí ó wà ní ẹnu ọmú, màlúù àti àgùntàn, ìbákasíẹ àti kẹ́tẹ́kẹ́tẹ́. Sọ́ọ̀lù sì kó àwọn ènìyàn náà jọ pọ̀, ó sì ka iye wọn ní Telaimu, wọ́n sì jẹ́ 20,000 àwọn ọkùnrin ogun ẹlẹ́sẹ̀ pẹ̀lú 40,000 Àwọn ọkùnrin Júdà. Sọ́ọ̀lù sì wá sí ìlú ńlá kan ti àwọn ará Amaleki, ó sì bá dè wọ́n lí àfonífojì kan. Sọ́ọ̀lù sì wí fún àwọn Kénítì pé, Ẹ lọ, yẹra kúrò láàrín àwọn ará Amaleki, kí èmi kí ó má ba run yín pẹ̀lú wọn, nítorí pé ẹ̀yin ṣe oore fún gbogbo àwọn ọmọ Israẹli nígbà tí wọ́n gòkè ti Íjíbítì wá. Àwọn Kénítì yẹra kúrò láàrín Amaleki. Sọ́ọ̀lù sì kọlu Amaleki láti Hafila títí ìwọ ó fi dé Ṣúrì tí ó wà ní apá kejì Íjíbítì. Ó sì mú Agagi ọba Amaleki láàyè, ó sì fi ojú idà run gbogbo àwọn ènìyàn náà. Ṣùgbọ́n Sọ́ọ̀lù àti àwọn ènìyàn náà dá Agagi sí, àti èyí tí ó dára jùlọ nínú àgùntàn àti nínú màlúù, àti ohun èyí tí ó dára tó bẹ́ẹ̀ nínú wọn, àti ọ̀dọ́-àgùntàn àbọ́pa, àti gbogbo nǹkan tí ó dára, wọn kò sì fẹ́ pa wọ́n run, ṣùgbọ́n gbogbo nǹkan tí kò dára, tí kò sì níláárí, ni wọ́n parun pátápátá. Ọlọ́run kọ Sọ́ọ̀lù lọ́ba. Nígbà náà ni ọ̀rọ̀ Olúwa tọ̀ Sámúẹ́lì wá wí pé, Èmi káàánú gidigidi tí èmi fi Sọ́ọ̀lù jọba, nítorí tí ó ti yípadà lẹ́yìn mi, kò sì mú ọ̀rọ̀ mi ṣẹ. Ó sì bà Sámúẹ́lì nínú jẹ́ gidigidi, òun sì ké pe Olúwa ní gbogbo òru náà. Nígbà tí Sámúẹ́lì sì dìde ní kùtùkùtù òwúrọ̀ láti pàdé Sọ́ọ̀lù, wọ́n sì sọ fún Sámúẹ́lì pé, Sọ́ọ̀lù ti wá sí Kámẹ́lì, sá wò ó, òun kọ́ ibi kan fún ara rẹ̀, ó sì ti lọ. Ó sì kọjá síwájú, ó sì sọ̀kalẹ̀ lọ sí Gilgali. Sámúẹ́lì sì tọ̀ Sọ́ọ̀lù wá, Sọ́ọ̀lù sì wí fún un pé, Alábùkún ni ọ́ láti ọ̀dọ̀ Olúwa wá, èmi ti ṣe èyí tí Olúwa rán mi. Sámúẹ́lì sì wí pé, Ǹjẹ́ èwo ni igbe àgùntàn tí èmi ń gbọ́ ní etí mi, àti igbe màlúù tí èmi ń gbọ́? Sọ́ọ̀lù sì wí fún un pé, Èyí tí wọ́n mú ti Amaleki wá ni, tí àwọn ènìyàn dá sí nínú àwọn àgùntàn tòun ti màlúù tí ó dára jù lọ láti fi rúbọ sí Olúwa Ọlọ́run rẹ, a sì pa èyí tí ó kù run. Sámúẹ́lì sì wí fún Sọ́ọ̀lù pé, Dúró, èmi ó sì sọ èyí tí Olúwa wí fún mi ní alẹ́ yìí. Òun sì wí fún un pé, Máa wí. Sámúẹ́lì sì wí pé, Ìwọ kò ha kéré lójú ara rẹ nígbà tí a fi ọ́ ṣe olórí ẹ̀yà Ísírẹ́lì, tí Olúwa fi àmì òróró sọ ọ́ di ọba Ísírẹ́lì? Olúwa sì rán ọ ní iṣẹ́, ó sì wí pé, Lọ, kí o sì pa àwọn ẹlẹ́ṣẹ̀ ará Amaleki run, kí o sì bá wọn jà títí o ó fi run wọ́n. Èéha sì ti ṣe tí ìwọ kò fi gbọ́ ohùn Olúwa, ṣùgbọ́n ìwọ sì sáré sí ìkógun, tí ìwọ sì ṣe búburú ní ojú Olúwa? Sọ́ọ̀lù sì wí fún Sámúẹ́lì pé, Nítòótọ́, èmi gba ohùn Olúwa gbọ́, Èmi sì ti lọ lí ọ̀nà tí Olúwa rán mi, èmi sì ti mú Agagi ọba Amaleki wá, èmi sì ti pa ará Amaleki run. Ṣùgbọ́n àwọn ènìyàn náà ti mú nínú ìkógun, àgùntàn àti màlúù, pàtàkì nǹkan wọ̀n-ọn-nì tí a bá parun, láti fi rúbọ sí Olúwa Ọlọ́run rẹ ní Gilgali. Sámúẹ́lì sì wí pé, Olúwa ha ní inú dídùn sí ọrẹ sísun àti ẹbọ bíi pé kí a gba ohùn Olúwa gbọ́? Kíyèsi i, ìgbọ́ràn sàn ju ẹbọ lọ, ìfetísílẹ̀ sì sàn ju ọ̀rá àgbò lọ. Nítorí pé ìṣọ̀tẹ̀ dàbí ẹ̀ṣẹ̀ àfọ̀ṣẹ, àti agídí gẹ́gẹ́ bí ìwà búburú àti ìbọ̀rìṣà. Nítorí pé ìwọ kọ ọ̀rọ̀ Olúwa, òun sì kọ̀ ọ́ lé ọba. Sọ́ọ̀lù sì wí fún Sámúẹ́lì pé, Èmi ti ṣẹ̀, nítorí tí èmi ti ré òfin Olúwa kọjá àti ọ̀rọ̀ rẹ̀, nítorí èmi bẹ̀rù àwọn ènìyàn, èmi sì gba ohùn wọn gbọ́. Ṣùgbọ́n nísinsìnyí èmi bẹ̀ ọ́, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, kí o sì yí padà pẹ̀lú mi, kí èmi kí ó lè tẹríba níwájú Olúwa. Sámúẹ́lì sì wí fún Sọ́ọ̀lù pé, Èmi kì yóò tún yí padà pẹ̀lú rẹ mọ́, nítorí tí ìwọ ti kọ ọ̀rọ̀ Olúwa. Olúwa sì ti kọ ìwọ láti máa jẹ ọba lórí Ísírẹ́lì. Bí Sámúẹ́lì sì ti yí padà láti lọ, ó sì di ẹ̀wù ìlékè rẹ̀ mú, ó sì fàya mọ́ ọn lọ́wọ́. Sámúẹ́lì sì wí fún un pé, Olúwa fa ìjọba Ísírẹ́lì ya kúrò lọ́wọ́ rẹ lónìí, ó sì fi fún aládùúgbò rẹ kan tí ó sàn jù ọ́ lọ. Agbára Ísírẹ́lì kì yóò sékè, bẹ́ẹ̀ ni kì yóò sì ronúpìwàdà, nítorí pé kì í ṣe ẹ̀dá tí yóò fi ronúpìwàdà. Ó sì wí pé, Èmi ti dẹ́ṣẹ̀, ṣùgbọ́n bu ọlá fún mi, jọ̀wọ́, níwájú àwọn àgbàgbà ènìyàn mi àti níwájú Ísírẹ́lì, kí o sì tún yípadà pẹ̀lú mi, kí èmi kí ó lè tẹríba níwájú Olúwa Ọlọ́run rẹ. Sámúẹ́lì sì yípadà, ó sì tẹ̀lé Sọ́ọ̀lù, Sọ́ọ̀lù sì tẹríba níwájú Olúwa. Sámúẹ́lì sì wí pé, Mú Ágágì ọba àwọn ará Amaleki náà tọ̀ mí wá níhìn-ín yìí. Ágágì sì tọ̀ ọ́ wá ní ìdárayá. Ágágì sì wí pé, Nítòótọ́ ìkorò ikú ti kọjá. Sámúẹ́lì sì wí pé, Gẹ́gẹ́ bí idà rẹ ti sọ àwọn obìnrin di aláìlé ọmọ, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ìyá rẹ yóò sì di aláìlé ọmọ láàárín obìnrin. Sámúẹ́lì sì pa Ágágì níwájú Olúwa ní Gilgali. Sámúẹ́lì sì lọ sí Rámà. Sọ́ọ̀lù sì gòkè lọ sí ilé rẹ̀ ní Gibeah ti Sọ́ọ̀lù. Sámúẹ́lì kò sì tún padà wá mọ́ láti wo Sọ́ọ̀lù títí ó fi di ọjọ́ ikú rẹ̀. Ṣùgbọ́n Sámúẹ́lì káàánú fún Sọ́ọ̀lù, ó sì dùn Olúwa nítorí ó fi Sọ́ọ̀lù jẹ ọba lórí Ísírẹ́lì. Iṣẹ́ àwọn Àpọ́stélì orí kẹta. A wo Arọ kan sàn lẹ́nu ọ̀nà tẹ́ḿpìlì. Ǹjẹ́ Pétérù òun Jòhánù jùmọ̀ ń gòkè lọ sí tẹ́ḿpìlì ní wákàtí àdúrà tí í ṣe wákàtí kẹsànán ọjọ́. Wọ́n sì gbé ọkùnrin kan tí ó yarọ láti inú ìyá rẹ̀ wá, tí wọ́n í máa gbé kalẹ̀ ní ojoojúmọ́ ní ẹnu ọ̀nà tẹ́ḿpìlì tí à ń pè ní Dáradára, láti máa ṣagbe lọ́wọ́ àwọn tí ń wọ inú tẹ́ḿpìlì lọ. Nígbà tí ó rí Pétérù òun Jòhánù bí wọ́n ti fẹ́ wọ inú tẹ́ḿpìlì, ó ṣagbe. Pétérù sì tẹjúmọ́ ọn pẹ̀lú Jòhánù, ó ní, "Wò wá." Ó sì fiyèsí wọn, ó ń retí àti rí nǹkan gbà lọ́wọ́ wọn. Pétérù wí pé, "Fàdákà àti wúrà èmi kò ní, ṣùgbọ́n ohun tí mo ní, èyí nì ni mo fi fún ọ. Ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, dìde kí o sì máa rìn. Ó sì fà á lé ọwọ́ ọ̀tún, ó sì gbé e dìde. Ní ojú kan náà, ẹsẹ̀ rẹ̀ àti egungun kókósẹ̀ rẹ̀ sì mókun. Ó sì ń fò sókè, ó dúró, ó sì bẹ̀rẹ̀ sí í rìn, ó sì bá wọn wọ inú tẹ́ḿpìlì lọ. Ó ń rìn, ó sì ń fò, ó sì ń yin Ọlọ́run. Gbogbo ènìyàn sì rí i, ó ń rìn, ó sì ń yin Ọlọ́run. Wọ́n sì mọ̀ pé òun li ó ti jókòó ń ṣagbe ní ẹnu ọ̀nà Dáradára ti tẹ́ḿpìlì. Háà sì ṣe wọ́n, ẹnu sì yà wọ́n gidigidi sí ohun tí ó ti ṣe lára rẹ̀. Ọ̀rọ̀ tí Pétérù sọ ní ìloro Sólómọ́nì. Bí arọ tí a mú láradá sì ti di Pétérù òun Jòhánù mú, gbogbo ènìyàn jùmọ̀ súré jọ tọ̀ wọ́n lọ ní ìloro tí à ń pè ní ti Sólómọ́nì. Ẹnu yà wọ́n gidigidi. Nígbà tí Pétérù sì rí i, ó dáhùn wí fún àwọn ènìyàn pé, "Ẹ̀yin ènìyàn Ísírẹ́lì, èéṣe tí a fi ń ṣe yín sí èyí? Tàbí èéṣe tí ẹ̀yin fi tẹjúmọ́ wa bí ẹni pé agbára tàbí ìwà mímọ́ wa li àwa fi ṣe tí ọkùnrin yìí fi ń rìn? Ọlọ́run Ábúráhámù àti ti Ísákì àti ti Jákọ́bù, Ọlọ́run àwọn baba wa, òun li ó ti yin Jésù ọmọ rẹ̀ lógo, ẹni tí ẹ̀yin ti fi lé wọn lọ́wọ́, tí ẹ̀yin sì sẹ́ níwájú Pílátù nígbà tí ó ti pinnu rẹ̀ láti dá a sílẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin sẹ́ ẹni mímọ́ àti olóòótọ́ nì, ẹ̀yin sì béèrè kí a fi apànìyàn fún yín. Ẹ̀yin sì pa olùpilẹ̀ṣẹ̀ ìyè, ẹni tí Ọlọ́run sì ti jí dìde kúrò nínú òkú, ẹlẹ́rìí èyí tí àwa ń ṣe. Ti orúkọ rẹ̀, nípa ìgbàgbọ́ nínú orúkọ rẹ̀, òun li ó mú ọkùnrin yìí lára le, ẹni tí ẹ̀yin rí tí ẹ sì mọ̀, àti ìgbàgbọ́ nípa rẹ̀ ni ó fún un ní dídára ṣáṣá yìí ní ojú gbogbo yín. Ǹjẹ́ nísinsìnyí, ará, mo mọ̀ pé nípa àìmọ̀ ni ẹ̀yin fi ṣe é, gẹ́gẹ́ bí àwọn olórí yín pẹ̀lú ti ṣe. Ṣùgbọ́n ohun tí Ọlọ́run ti sọ tẹ́lẹ̀ Láti ẹnu gbogbo àwọn wòlíì wá pé Kristi rẹ̀ yóò jìyà, òun ni ó mú ṣẹ bẹ́ẹ̀. Nítorí náà, ẹ ronúpìwàdà kí ẹ sì tún yípadà, kí a lè pa ẹ̀ṣẹ̀ yín rẹ́, kí àkókò ìtura bá lè ti iwájú Olúwa wá. Àti kí ó ba lè rán Kristi tí a ti yàn fún yín, àní Jésù, ẹni tí ọ̀run kò lè ṣàì má gbà títí di ìgbà ìmúpadà ohun gbogbo tí Ọlọ́run ti sọ láti ẹnu àwọn wòlíì rẹ̀ mímọ́ tí wọ́n ti ń bẹ nígbà tí ayé ti ṣẹ̀. Mósè sá wí pé, Olúwa Ọlọ́run yín yóò gbé wòlíì kan dìde fún yín nínú àwọn arákùnrin yín bí èmi. Òun ni ẹ̀yin ó máa gbọ́ tirẹ̀ ní ohun gbogbo tí yóò máa sọ fún yín. Yóò sì ṣe, olúkúlùkù ọkàn tí kò bá gbọ́ ti wòlíì náà, òun li a ó parun pátápátá kúrò nínú àwọn ènìyàn. Àní gbogbo àwọn wòlíì láti Sámúẹ́lì wá àti àwọn tí ó tẹ̀lé e, iye àwọn tí ó ti sọ̀rọ̀. Wọ́n sọ ti ọjọ́ wọ̀nyí pẹ̀lú. Ẹ̀yin li ọmọ àwọn wòlíì àti ti májẹ̀mú tí Ọlọ́run ti bá àwọn baba yín dá nígbà tí ó wí fún Ábúráhámù pé, àti nínú irú ọmọ rẹ li a ó fi ìbùkún fún gbogbo ìdílé ayé. Nígbà tí Ọlọ́run jí Jésù ọmọ rẹ̀ dìde, ó kọ́ rán an sí yín láti bù sí i fún yín, nípa yíyí olúkúlùkù yín padà kúrò nínú ìwà búburú rẹ̀. Ìwé Òwe orí 18. Ẹni tí ó ya ara rẹ̀ sọ́tọ̀ yóò lépa ìfẹ́ ara rẹ̀, yóò sì kọjú ìjà ńlá sí ohunkóhun tí ń ṣe ti òye. Aṣiwèrè kò ní inú dídùn sí ìmòye, ṣùgbọ́n kí ó lè fi àyà ara rẹ̀ hàn. Nígbà tí ènìyàn búburú bá dé, nígbà náà ni ẹ̀gàn dé, àti pẹ̀lú ẹ̀gàn ni ìtìjú. Ọ̀rọ̀ ẹnu ènìyàn dàbí omi jíjìn, orísun ọgbọ́n bí odò ṣíṣàn. Kò dára láti ṣe ojúsàájú ènìyàn búburú, láti bí olódodo ṣubú ní ìdájọ́. Ètè aṣiwèrè bọ́ sínú ìjà, ẹnu rẹ̀ a sì máa pe iná wá. Ẹnu aṣiwèrè ni ìparun rẹ̀, ètè rẹ̀ sì ni ìkẹ́kùn ọkàn rẹ̀. Ọ̀rọ̀ olófòófó dàbí àdídùn, wọn a sì wọ ìsàlẹ̀ inú lọ. Ẹni tí ó lọ́ra pẹ̀lú ní iṣẹ́ rẹ̀, arákùnrin jẹgúdúragúdú ènìyàn ni. Orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni, olódodo sá wọ inú rẹ̀ ó sì là. Ọrọ̀ ọlọ́rọ̀ ní ìlú agbára rẹ̀, ó sì dàbí odi gíga ní ojú ara rẹ̀. Ṣáájú ìparun, àyà ènìyàn á ṣe agídí, ṣáájú ọlá sì ni ìrẹ̀lẹ̀. Ẹni tí ó bá dáhùn ọ̀rọ̀ kí ó tó gbọ́, wèrè àti ìtìjú ni fún un. Ọkàn ènìyàn yóò fàyàrán àìlera rẹ̀, Ṣùgbọ́n ọkàn tí ó rẹ̀wẹ̀sì, ta ni yóò gbà á? Àyà amòye ní ìmọ̀, etí ọlọ́gbọ́n a sì máa ṣe àfẹ́rí ìmọ̀. Ọ̀rẹ́ ènìyàn a máa fi ààyè fún un, a sì mú wá síwájú àwọn ènìyàn ńlá. Ẹni kìíní nínú ẹjọ́ rẹ̀ á dàbí ẹni pé ó jàre, ṣùgbọ́n ẹnì kejì rẹ̀ á wá, a sì húdìí rẹ̀ sílẹ̀. Kèké mú ìjà parí, a sì làjà láàárín àwọn alágbára. Arákùnrin tí a ṣẹ̀ sí, ó ṣòro ju ìlú olódi lọ, ìjà wọn sì dàbí ọ̀pá ìdábùú ààfin. Ọ̀rọ̀ ẹnu ènìyàn ni yóò mú inú rẹ̀ tutù, ìbísí ẹnu rẹ̀ li a ó sì fi tù ú nínú. Ikú àti ìyè ń bẹ ní ipa ahọ́n, àwọn ẹni tí ó bá sì ń lò ó yóò jẹ èrè rẹ̀. Ẹnikẹ́ni tí ó rí aya fẹ́, ó rí ohun rere, ó sì rí ojú rere lọ́dọ̀ Olúwa. Tálákà a máa bẹ ẹ̀bẹ̀, ṣùgbọ́n ọlọ́rọ̀ a máa fi ìkanra dáhùn. Ẹni tí ó ní ọ̀rẹ́ púpọ̀, ó ṣe é sí ìparun ara rẹ̀. Ọ̀rẹ́ kan sì ń bẹ tí ó fi ara mọ́ni ju arákùnrin lọ. Èyí ni ọ̀rọ̀ Olúwa. Ọpẹ́ ni fún Olúwa.